TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ó ní ní ọjọ́ ìṣẹ́gun, mo ní àwa láwọn máa borí ogun, ogun ní borí wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì tí wọ́n mọ̀ yìí pé òdú náà ni mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ti wẹ̀ bẹ́ẹ̀ mẹ́tì pé mi nìkan kọ́ ni mo wà ń bí lónìí, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún tuntun tá à ń wò lọ́nà yìí, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ ká kọ́ fún yín kókó orí ìròyìn yẹn ṣáájú ohun gbogbo. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa mú kókó yẹn wá lápá ọ̀dọ̀ tèmi níbí yìí. Lórí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé sí ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ní àná, wọ́n ti sọ bí nǹkan ṣe dé dúró lásìkò yìí o, gẹ́gẹ́ bí àwọn gómìnà kan ṣe ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, òun ló mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbajúgbajà àbẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Anthony Joshua.
Ṣe mọ̀ wípé akọ̀wé bàbá mi ó máa lo agbára púpọ̀ nígbà tí bàbá mi wà ní ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbára yìí pọ̀. Ta ló ń sọ̀rọ̀? Ta ni ààrẹ tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ó ti tó gẹ́ o, gbogbo rògbòdìyàn eléyìí tẹ̀ ń fà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ti tó gẹ́. Ta ló sọ eléyìí? Ta ni wọ́n ń bá wí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn Fúlàní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa yìnbọn pa ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ wo ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Àwọn wo ni wọ́n ké gbàjarè ọ̀rọ̀ yìí síta? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Mo ti gbáradì o, mo ti gbáradì láti wọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí débùté ògo. Èmi Títílayọ̀ kọ́ ni mo sọ o, ta ló wá sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ gbà mí, nítorí gbèsè owó 4,000, ẹnìkan mà ti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ lórí kíni? Lórí owó tó jẹ́ náà ní. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Àfi kọ́lọ̀ bá màmá ṣàánú wa ni o. Ẹ wò ó, kọ́lọ̀ má má fi kú tó yá o, kó má má fi pa wá. Ó wò ó ló sọ wípé àwọn akóròyìnjọ méje, ó kéré tán àwọn akóròyìnjọ méje, àwọn náà ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ti gbẹ́mìí mì lọ sí gbèkújẹ lọ́wọ́ ẹbọra nípínlẹ̀ Gombe.
Àwọn ìròyìn àti àwọn mìíràn làwọn máa mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè láwọn, tá a bá wá dé ká wá máa fẹ́ àwọn ìròyìn yẹn lójúlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Bí a ṣe máa máa ka àwọn ìròyìn náà sí létí lọ́lọ́kan òjọ̀kan, ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbajúgbajà abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Anthony Joshua, látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá òpópónà eléyìí tó ṣẹlẹ̀ sí abẹ̀ṣẹ́kù bí òjò yìí lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn lánàá òde yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí náà ló ti gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn méjì nígbà tí Anthony Joshua sì farapa, ṣùgbọ́n ní báyìí wọ́n ní ó ti wà nílé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́. Nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ Tinubu fi léde náà ló fi ẹ̀dùn ọkàn rẹ̀ ló fi hàn sí lórí ìṣẹ̀lẹ̀ náà tó sì ti fi ìkíni ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí Joshua àti àwọn ìdílé àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí àdánù ńlá. Bákan náà, ó ṣàfikún pé ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣokùnfà ìbànújẹ́ ńlá fún abẹ̀ṣẹ́kù bí òjò yìí àti àwọn ìdílé rẹ̀. Bákan náà, ààrẹ Tinubu ti gbóríyìn fún àwọn ipa ribiribi eléyìí tí Joshua kó sí eré ìdárayá àti jíjẹ́ aṣojú fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti káàkiri àgbáyé. Ó ní gẹ́gẹ́ bí eléré ìdárayá eléyìí tó jẹ́, ó fi ìgboyà ràn àti ìfẹ́ fún orílẹ̀-èdè wa. Ó ní eléyìí gan ló gbà ló jẹ́ kí ó di orísun iyì orílẹ̀-èdè. Ààrẹ Tinubu ti sọ di mímọ̀ pé lásìkò yìí a gbọ́dọ̀ máa ṣe àbẹ̀wò síra wa o, a gbọ́dọ̀ máa ṣàtìlẹ́yìn fúnra wa lásìkò ìlàkọjá yìí. Ó ní a gbọ́dọ̀ múra wa ká ṣe kí ni, ká wà nínú ìṣọ̀kan. Ó ní tí ààrẹ sì gbàdúrà fún wípé kí Ọlọ́run kó fún ní okun àti ìwòsàn pípé, ìyẹn fún abẹ̀ṣẹ́kù bí òjò náà. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ṣe rí abẹ̀ṣẹ́kù bí òjò yìí, àwọn nìkan kọ́ ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí o. Ó ní kódà gan àwọn méjì kan eléyìí tó jẹ́ aráàlú òkèèrè méjì, àwọn náà lọ ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra o lójú ẹsẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ náà eléyìí tó ṣẹlẹ̀ nígbà tí Joshua tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Lákòótán, ìjọba ìpínlẹ̀ náà ti wá sọ ní mímọ̀ pé wọ́n ti gbé ẹ̀yà ara yòókù àwọn ènìyàn ilé tí wọ́n jọ́ lọ́hùn nípè yìí, wọ́n ti gbé lọ sílé ìgbókùsí eléyìí tó wà nílùú Ṣàgámù nípínlẹ̀ Ògùn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí náà ló sì ń tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ Anthony Joshua o. Níbi yìí ni wọ́n ti ń sọ bí nǹkan ṣe dé dúró. Wọ́n ní Anthony Joshua ni ó ti ń padà bọ̀ sí ipò ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé lánàá òde yìí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí ó gbà ẹ̀mí lẹ́nu ènìyàn méjì. Gẹ́gẹ́ bí ẹni tí wàá ṣe ọ̀kan gbòógì nínú ìṣèjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣáájú wọn ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù ènìyàn wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Káyọ̀dé Akínmádé, ṣe ti fi léde, wọ́n ní gẹ́lẹ́ tí gómìnà náà gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí ló ṣe àbẹ̀wò síbi tí Joshua ti ń gba ìtọ́jú, kó tó di wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó lọ darapọ̀ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ wákàtí ni wọ́n lò níbẹ̀ o láti rí i pé gbogbo ẹ̀ ń lọ déédéé nípa ti ìtọ́jú Anthony Joshua. Wọ́n ní gómìnà yìí ló wá sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, lójú ẹsẹ̀ tí mo gbọ́ báyìí, gbogbo ohun tí mo filẹ̀, gbogbo ohun tí mò ń ṣe lọ́wọ́ ni mo filẹ̀ láti yọjú sí ọ̀dọ̀ Anthony Joshua ní ilé ìwòsàn. Ó ní kò pẹ́ ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó darapọ̀ mọ́ òun. Lára àwọn èèyàn tí wọ́n tún ṣe àbẹ̀wò sí Anthony Joshua láti rí ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí.
Tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti adarí gbogbogbò fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀‐èdè Nàìjíríà, Bukola Ọlọ́pàdé, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà, òun náà bá Anthony Joshua sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní aṣojú láti orílẹ̀‐èdè ilẹ̀ òkèèrè àwọn náà wá o, wọ́n wá ṣàbẹ̀wò sí Anthony Joshua, tí wọ́n sì ti fi tó àwọn mọ̀lẹ́bí olóògbé létí wípé ẹ wò ó, bá a ṣe rí rèé o, àwọn èèyàn yín wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáde kúrò láyé o. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo fẹ́ gbóṣùbà kárí fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà wọ̀nyí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣe ìtọ́jú Anthony Joshua gẹ́gẹ́ bí ẹni tí iṣẹ́ yé. Ó wá sọ di mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ gangan, a máa fi tó àwọn ará ìlú létí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ Anthony Joshua, òun ni wọ́n ti fi léde o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Mo ti gbáradì o láti kojú àwọn ìṣòro ètò ààbò àti ètò ọrọ̀ ajé eléyìí tó ń bá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí fínra. Ta ló sọ bẹ́ẹ̀? Olùdíje dupò ààrẹ ni o lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, òun náà ló ṣàpèjúwe ara rẹ̀ o gẹ́gẹ́ bí ènìyàn gidi eléyìí tó ti gbáradì láti kojú àwọn ìṣòro ètò ọrọ̀ ajé àti ìṣòro ètò ààbò. Ó ní tí a bá fa ìgbà òun, ó lóun ti ṣetán o láti wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, láti wà dé ìbúté ògo, láti wà dé ìbúté ọlà, láti wà dé ìbúté ìgbéga. Ó ní òun fọwọ́ rẹ̀ sọ̀yà gbangba-gbàngbà wípé kò sí ẹnikẹ́ni lára àwọn ènìyàn táwọn jọ ń díje dupò fún ipò ààrẹ lọ́dún 2027 eléyìí tó lè fọwọ́ sọ̀yà wípé òun lè sọ okòwò kéékèèké, òun lè sọ di ní ńlá gẹ́gẹ́ bí òun ṣe ṣe níṣáájú. Bákan náà, Òbí sọ di mímọ̀ wípé lásìkò tí ó ń dáhùn sí ìbéèrè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ lánàá òde yìí, ó ṣàlàyé pé mímójútó ètò ọrọ̀ ajé òun náà ó nípa ribiribi eléyìí tó máa kó nínú ṣíṣe àtúnṣe sí ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé méjèèjì náà ni ó fara pẹ́ra wọn. Onítàbá mójútó ètò ọrọ̀ ajé, ó ní ètò ààbò náà máa ṣe kí ni, ó ní ààbò, ó ní ó máa ṣe kí ni, ó máa péye lórílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá ṣe pé ètò ààbò náà ní àmójútó náà, ó ní ètò ọrọ̀ ajé náà a kò lè yọ sẹ́gbẹ̀ẹ́. Ó ní méjèèjì jọ fara pẹ́ra wọn ni. Òbí tẹ̀síwájú, ó ní òun mọ bí òun yóò ṣe yí orílẹ̀-èdè Nàìjíríà padà. Oníṣẹ́ rí kọ́kọ́rọ́ tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà àtẹlẹ́ tó ń tì í, ó ní ọwọ́ òun ló wà ó. Ó ní òun mọ gbogbo ìgbésẹ̀ tóun máa gbé tóun yóò fi yí orílẹ̀-èdè Nàìjíríà yìí padà sí rere. Ó ní bí òun bá jẹ́ alákòóso, àwọn okòwò kéékèèké yóò máa di ní ńlá ni o, nítorí pé òun ṣe kí ni, tó máa ń pe first, tó máa ń pe professional, tó ń pe tó kájú òṣùwọ̀n nínú ètò okòwò, ó ní òun gangan ní number one. Ó lóun lẹ́ni àkọ́kọ́. Ó ní tó pé kí ni, òun yóò gbajúmọ̀ àwọn okòwò náà tóun yóò sì rí pé ó gbòòrò dáadáa. Bákan náà, Peter Obi ti takò àwọn ààrẹ sọ̀rọ̀ eléyìí tó ń lọ wípé òun lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, láti kópa nínú ètò ìdíje dupò ààrẹ lọ́dún 2027. Lákòótán, Obi tún rọ̀ àwọn alátìlẹyìn rẹ̀ láti má kópa nínú ìwà ìbàjẹ́ kankan tàbí sísọ̀rọ̀ àbùkù sí àwọn alátukọ̀ rẹ̀. Ó ní tí wọ́n bá tiẹ̀ bú yín tàbí tó máa sọ̀rọ̀ bí sí yín, ó ní ẹ̀yẹ ṣáṣe kí ni, ẹ̀yẹ máa gbàdúrà fún wọn, kẹ̀sì rí dájú wípé òtítọ́ yín ó bo irọ́ mọ́lẹ̀. Gbogbo tẹ̀ bá ń ṣe láyé, ẹ máa ṣe kí ni, ẹ máa nà tán o, kẹ̀sì má fi kí ni, kẹ̀ má fi búburú, kẹ̀ má fi sọ rere, kẹ̀ má fi oore, kẹ̀ má fi búburú, kẹ̀ má fi sọ búburú. Ẹ̀yẹ ṣáà máa ṣe kí ni, ẹ máa fi rere, ẹ máa fi sọ búburú. Inú ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló di wípé àṣírí tuntun, wọ́n ti ń tú àṣírí ara wọn díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti bí àwọn mọ̀lẹ́bí kan ṣe ń darí orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan. Ẹni tí ń ṣe ọmọ Buhari, ààrẹ àná tó ti di olóògbé lórílẹ̀-èdè Nàìjíríà, Fatima Buhari, òun ni ó ti sọ di mọ̀ pé ṣé mọ̀ wípé akọ̀wé bàbá mi Túndé Sábíù, òun gangan ló ń lo ipò agbára jù lásìkò tí bàbá rẹ̀ wà ní ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Fatima, ẹni tí yóò sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X ní àárọ̀ òní, níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé ẹni tí ń ṣe akọ̀wé sí bàbá mi tó ti di olóògbé, tó tún jẹ́ ààrẹ tẹ́lẹ̀.
Rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Túndé Sàbíù ló ń lo ipò náà púpọ̀ púpọ̀ jù lásìkò tí Buhari wà ní ipò aláṣẹ. Ẹnìkan tó wá fún Fatima lésì, Ahmad Sadiq, ó bu ẹnu àtẹ́ lu, ó ní kó dákẹ́, kó yé lórúkọ Muhammadu Buhari àti ìdílé rẹ̀ láti máa fi gba iyì ní àwọn ibì kan. Ó ní ó ń lórúkọ Buhari láti máa wá àwọn èèyàn kúnra ní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé kó lọ sinmi sí apá kan, ṣùgbọ́n arábìnrin yìí kò mà sinmi. Ó ní òun mọ ohun tí òun sọ wípé Túndé Sàbíù yìí, òun gangan tí ó jẹ́ akọ̀wé sí ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari, nítorí ó súnmọ́ Buhari. Oríṣiríṣi àrà ló dá o ní ipò aláṣẹ ní ìgbà náà. Kódà wọ́n sọ dímọ̀ pé òun gan ló wà lẹ́yìn ìgbésẹ̀ wípé kí wọ́n lọ ṣe àtúnṣe sí owó náírà wa ṣáájú ètò ìdìbò ọdún 2023 ní ìgbà náà. Ẹ̀rí wípé ọ̀rọ̀ ńlá leléyìí lẹ́yìn ikú Buhari. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Bọ̀dé George, òun náà ló ti pè fún ìpẹ̀tùsáwọ̀ láàrin alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé. George sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì amóhùnmáwòrán. Níbẹ̀ náà ni ó ti ṣàpèjúwe aáwọ̀ eléyìí tó wà láàrin Nyesom Wike àti Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ìdójútì ńlá. Ó ní òun fẹ́ gbà wọ́n níyànjú wípé gbogbo gbọ́mi sí omi ò tó, gbogbo pé kéèyàn tún tọ́ sókè kó fojú gbà á. Ó ní pé ó ti tó gẹ́ o. Ó ní pé ṣé ẹ rí nínú òṣèlú, ẹ láǹfààní láti ṣe ohunkóhun eléyìí tí ẹ bá fẹ́. Ó ní pé ẹ bá wà gbàgbé wípé ṣáájú ni Nyesom Wike àti Ṣèyí Mákindé ni wọ́n ti ní gbọ́mi sí omi òtó ní kò pẹ́ kò pẹ́ yìí, eléyìí tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ gan lórí àwọn ìṣòro eléyìí tí àwọn adarí kojú nínú ẹgbẹ́ òṣèlú náà. Ṣáájú ni gómìnà Ṣèyí Mákindé ni ó fẹ̀sùn kan Nyesom Wike o wípé ó ti ṣèlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti fọkàn rẹ̀ balẹ̀ wípé ààrẹ má ṣèyọnu ṣòro ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 yìí, òun ò rí pé òun ṣe kí ni òun ṣàtìlẹ́yìn fún ẹ, kódà gan òun ó gba ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, fún ẹ. Ní Ṣèyí Mákindé wá takọ̀ rẹ̀ pé àá, irú ọ̀rọ̀ wo leléyìí? Báwo ni wàá ṣe máa ṣèlérí, ìwọ tó jẹ́ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà ni wá, òun á ṣèlérí fún ààrẹ wípé ìwọ kó lọ fọkàn rẹ̀ balẹ̀, ìwọ yóò gba ẹgbẹ́ òṣèlú PDP fún? Ó ní irú ọ̀rọ̀ yìí, ó ní ó jẹ́ ìdójútì ńlá fún òun. Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀ o. Ní báyìí, alákòóso fún olúlẹ̀wà Àbújá Nyesom Wike ó ti wá tàkọ àwọn ẹ̀sùn náà. Ó nígbà wo lòun sọ bẹ́ẹ̀? Ó lọ́jọ́ wo lòun sọ bẹ́ẹ̀? Ó ní pé ṣèbí màtájọ Tinubu bá jọ ṣèpàdé papọ̀, òun náà làjọ jíròrò lórí àwọn nǹkan kan lọ́dún 2023. Ó nígbà wo lòun wá pa ààrẹ jókòó wípé òun yóò ṣe kí ni, òun yóò dá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, òun yóò dá jókòó kí ààrẹ lè ṣe kí ni, kí ààrẹ lè dìde. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ó ní pé òun ò sọ bẹ́ẹ̀ o. Ní báyìí, olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Bọ̀dé George, ó wá sọ di mímọ̀ yìí pé àti pé ẹnìkan sọ bẹ́ẹ̀ o, àti pé ẹnìkan sọ bẹ́ẹ̀ o, gbogbo gbọ́mi sómi ò tó, gbogbo àwọn ilé tẹ̀ ń fọ́ lára ara yìí ètò yẹ káwọn ọmọdé máa ṣe kẹ́ ẹ máa bá wọn wí tàwa ń rí lẹ́wọ̀ àyè àgbàlagbà tó jẹ́ pé tẹ́nìkan bá ti sọ̀rọ̀ báyìí, dandan ni kẹ́lòmíì tún fèsì lórí ọ̀rọ̀ náà. Ó ní ó ṣe kí ni, ó ní ó ti tó gẹ́. Ó ní enough is enough. Ó ní ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú yìí, ẹ jẹ́ ká jọ foríkorí, ká jọ fi kùlùkù gbogbo kóhun tá a bá fẹ́ ṣe, ká rí pé kí ni ìpinnu wa papọ̀. Ó ní eléyìí náà ní ẹgbẹ́ náà ló lè fi tẹ̀síwájú. Inú ìròyìn Daily Post lẹ́wọ̀sì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìwé ìròyìn Vanguard ló mú ìròyìn tí mo fẹ́ kà wá láàárọ̀ òní, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn èèyàn Fúlàní Mágbà ni wọ́n ti ké gbàjarè wípé àwọn ọ̀dọ́ Fúlàní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa yìnbọn fún ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní agbègbè gúúsù ìlú Jos ní ìpínlẹ̀ Plateau. Alága fún Magban, Alhaji Ibrahim Yusuf, òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó wáyé ní àná, tó sì ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò mú ọgbọ́n dání, èyí tí ó tún dàbí ìkọlù sí àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn Fúlàní wọ̀nyí ni wọ́n fún ní àkámọ́ lásìkò tí wọ́n súnmọ́ ilé epo kan ní ojú ọ̀nà márosẹ̀ Burukuru. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, wọ́n ní lójú ẹsẹ̀ ní àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti ṣíná ìbọn lé wọn lórí o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn aráabí yìí láti rí wípé wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn ni o, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé lọ́pọ̀lọpọ̀ àwọn ará ìlú ni wọ́n máa ṣe ìrànlọ́wọ́ lọ fún wọn lọ sí ilé ìwòsàn ibi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ó wá rọ àwọn ìjọba ìpínlẹ̀ Plateau ní pé ẹ mú ètò ààbò lókùnkúndùn o, ẹ bá àwọn aráabí yìí sọ̀rọ̀, ẹ ṣe iṣẹ́ ìwádìí dáadáa, bí bẹ́ẹ̀ kọ́ ẹ fẹ́ tì wá sí ohun tí a fẹ́ ṣe nìyẹn o, nítorí tí gbogbo ilé bá ń lọ báyìí, àwa náà ò ní káwọ́ gbéra. Àwa Fúlàní àfẹ́ jakoro pẹ̀lú gbogbo ilé tí wọ́n ṣe fún àwọn Fúlàní tiwa ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní àwọn Fúlàní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa yìnbọn fún ní ìpínlẹ̀ Plateau. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé bọ́dún ṣe ń lọ sópin yìí, bọ́dún ṣe ń súnmọ́ wa, bá ṣe ń súnmọ́ dùn, mo ní ẹ̀mí wa ò ní pin láṣẹ Èdùà o. Òun náà ló ní ṣe pẹ̀lú pé bí àwọn oníròyìn méje bí wọ́n ṣe gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra o. Wọ́n ní ó kéré tán àwọn oníròyìn méje náà ló sì gbèkú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí àwọn mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ sáwọn àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà NUJ nínú ọkọ̀ àjọ náà nípínlẹ̀ Gombe. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lálẹ́ àná òde yìí nígbà táwọn oníròyìn náà tí wọ́n padà bọ̀ ní àṣálẹ́, tí wọ́n padà bọ̀ láti ibi ìgbéyàwó eléyìí tí wọ́n lọ, ètò ìgbéyàwó ìkan lára wọn ní gúúsù ìpínlẹ̀ Gombe. Wọ́n ní àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí jẹ́ ara àwọn tí wọ́n yàn láti rìnrìn àjò láti lọ bu ọlá fún akẹgbẹ́ wọn, ìyún òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ṣe ìgbéyàwó. Bákan náà, olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò ojú pópó nípínlẹ̀ Gombe, ìyún Samson Kaura, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ pé látàrí àlàyé eléyìí tó tẹ àwọn lọ́wọ́, wọ́n ní ènìyàn 11 náà ni wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n ó jẹ́ ohun ìbànújẹ́, ó jẹ́ ohun tó gbọgbẹ́ lọ́kàn ni wípé àwọn méje nínú wọn náà ni wọ́n ti gbẹ́mìí mì o lójú ẹsẹ̀, nígbà tí àwọn mẹ́rin mìíràn sì ti farapa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní látara iṣẹ́ ìwádìí, ó ṣàfihàn wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ó jẹ́ ìjàmbá kan ṣoṣo eléyìí tó sọ nínú wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá táyà ọkọ̀ náà òun ni ó bẹ́ ọ. Wọ́n wá sọ nínú wípé àwọn tó farapa yìí, wọ́n ti gbé wọn lọ sílé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá o, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ ìyá méjì bí wọ́n ṣe kọlu ara wọn tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ọ̀kan lára wọn. Ẹ wá gbọ́, nítorí owó, wọ́n ti sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Lékan Lásìsì látàrí wípé ó pa ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀ jàre, tí ó jẹ́ ní owó tó tó 4,000 ní agbègbè kan tí wọ́n pè ní Abúlé Tuntun ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọjọ́ Ajé àná yìí ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé Lásìsì yìí òun ló wọ ìyájà ọ̀rọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ lórí owó tí yẹn ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé ní fún mi lówó mi mọ́ ni. Wọ́n ní eléyìí ló fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn méjèèjì ní ẹnì yìí tí ó jẹ́ Lásìsì tó jẹ́ ọdẹ ló bá gbé ìbọn jáde. Wọ́n ní ó fẹ́ fi alẹ̀ mọ́ àbúrò rẹ̀ ní o, láì mọ̀ wípé ìbọn náà yóò ṣe kíni, yóò ṣèṣì mọ́ lọ́wọ́, tó fi lọ di wípé ó gba ẹ̀mí lẹ́nu ẹni yìí tí ó jẹ́ àbúrò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́, wọ́n ní kódà wọ́n kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bàbá Ṣèyí Olúṣèyí, ó máa fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Oníṣẹ́ rí níbi tọ́rọ̀ dídò yìí àti darí ọ̀rọ̀ náà sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó ní iṣẹ́ ìwádìí ó sì ń lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé tá bá parí iṣẹ́ ìwádìí wọn yóò mójú ẹni yìí ba ilé ẹjọ́ láti mọ irúfẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ tí ó tọ́ sí. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ láti lọ kà tìyín. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún ẹ̀ tàbádé káwa máa fẹ́ lójú ẹ̀ tí mo bá ti máa ń ṣe àjọmọ̀ ìpẹ̀kẹ́lù ni àjọmọ̀ jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan ní ẹ̀kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala tá a ti máa yànnàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó wáyé sí ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ní àná òde yìí lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn. Ọlọ́run ti kó yọ, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọ̀rọ̀ yẹn ló dẹ̀ ti wá ń di wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn, wọ́n ti fi ránṣẹ́ sí Anthony Joshua lórí àwọn èèyàn rẹ̀ tí ó pàdánù àti bí òun náà ṣe farapa níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló kọ́kọ́ yọjú sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú kó tó di wípé gómìnà Babájídé Sanwó-Olú àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n darapọ̀ mọ́ wọn tó fi di wípé àwọn èèyàn ààrẹ àbí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà Bùkọ́lá Ọlọ́pàdé òun náà yọjú síbẹ̀ o. Káyọ̀dé Ẹgbẹ́tókun ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà yọjú síbẹ̀. Gbogbo wọn pátápátá ni wọ́n ṣàyọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé Anthony Joshua ó ti ń gba ìtọ́jú tó péye nígbà tí àwọn méjì mìíràn wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kí lẹ rí sí gbogbo ìròyìn yìí? Ọdún tí ń parí lọ báyìí, irú kí ló ń ṣẹlẹ̀ gangan yìí? Kí Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, òun náà sọ mímọ́, ó lóun ti ṣetán, òun ti gbáradì láti kojú ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìṣòro ètò ọrọ̀ ajé. Ó wá sọ di mímọ̀ wípé ṣe rí tóun tẹ bá yan òun, tẹ bá yan òun sípò, onímọ̀ òun ṣe wà yìí, oníṣẹ́ ráwọn okòwò kéékèèké òun yóò sọ di ńlá, nítorí pé kí ni? Nítorí pé òun ti mọ̀ nípa rẹ̀ dáadáa. Ó ní pé gẹ́gẹ́ bóun ti ṣe máa ń ṣe níṣáájú, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun ti ní ìrírí ẹ̀. Ó ní pé tó ẹ bá wá yan òun sípò, òun rí pé òun ṣe dáadáa. Bákan náà ni wàá ra àwọn alátìlẹyìn wípé ẹ má ṣe fi búburú sọ búburú o. Gbogbo àwọn tó bá ń ṣe nínú bí sí ní àwọn tó bá ń tàbùkù bá yín, ẹ ṣe kí ni? Ẹ ṣáà rí pé ẹ ń gbàdúrà fún wọn. Ó ní ẹ má fi búburú, ẹ má fi sọ búburú.
Wọ́n ní kó má fi búburú san búburú, ṣé wọ́n máa gbọ́ àbí wọ́n máa kọ etí kún? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ wá gbọ́ eléyìí, lẹ́yìn ikú Buhari, ọ̀rọ̀ yẹn ò tí ì tán lẹ́ o. Wọ́n sì ń fi ẹ̀sùn kanra wọn lóríṣiríṣi, àṣírí dẹ̀ ń tú. Wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ọmọ Buhari, ìyẹn Fatima Buhari, pé ṣe rí Túndé Sabiu, ẹni tí ń ṣe akọ̀wé sí Muhammadu Buhari, ààrẹ tó ti dolóògbé ní orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ṣe ju ara rẹ̀ lọ lásìkò tí Buhari wà ní ipò aláṣẹ. Wọn ní òun ló ń gba wájú, ló ń gbẹ̀yìn, ló ń ṣe oríṣiríṣi bíi wípé òun gangan ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Fatima ṣe fi ọ̀rọ̀ náà sójú òpó abẹ́yẹfò Twitter X. Bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan fẹ́ pa lẹ́nu mọ́, kò dá wọn lóhùn. Ó tún sọ ọ́ di mímọ̀ débi wípé òun ẹni tí ń ṣe Túndé Sàbíù yìí ṣèrántí gbogbo làásìgbò tẹ́ àkojú nígbà tí ètò ìdìbò ọdún 2023 ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ owó, àtúnṣe owó tí wọ́n ṣe. Wọ́n ní Sàbíù yìí òun ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú nígbà náà o, láti rí pé gbogbo ẹ̀ dabarú ní ìgbà náà. Ẹ wo àṣírí ńlá rèé nípa ẹni tí ń ṣe akọ̀wé sí Muhammadu Buhari. Àṣírí ni ó yá, ẹ fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ wípé ìbùkún ní fún olùlàjà, nítorí pé kí ni? Ọmọ Ọlọ́run la ó máa pè é. Ó ló ní ṣe pẹ̀lú bí olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Bọ̀dé George, bóyá ṣe kí ni ó ti pè fún ìpẹ̀tùsáwọ̀ láàrin alákòóso fún olúlulẹ̀wà Àbújá ti Nyesom Wike àti Ṣèyí Mákindé Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní gbogbo gbọ́mi sí omi tó lè tán fọ́ lára àwọn kan ṣe kí ni kí wọ́n lọ tọwọ́ ẹ̀ bọṣọ, kí wọ́n lọ jẹ́ kó ṣe kí ni kí wọ́n lọ jẹ́ kí kó kán lọ pa náà. Bẹ̀rẹ̀ má gbàgbé wípé Ṣèyí Mákindé yìí òun ló fẹ̀sùn kan Nyesom Wike wípé ó ṣèlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party láti jẹ́ kó jókòó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó lè dìde, kí ààrẹ Tinubu kó lè jáwé olúborí lọ́dún 2027. Ní Nyesom Wike wá sọ wípé òun ò ṣe lẹ́yìn ìgbà wo ni òun ṣèlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, báwo lòun ṣe máa sọ wípé kí ẹgbẹ́ kan kó ṣe kí ni kó tẹríba fún ẹgbẹ́ kan, wípé rárá o, òun ò sọ bẹ́ẹ̀ rí. Ní ọ̀rọ̀ yìí náà ṣàjọ ń fà lára wọn ní kò pẹ́ kò pẹ́ yìí, tó jẹ́ wípé tẹ́nìkan bá ti sọ̀rọ̀ báyìí ẹlòmíì tún ti mú ló tún ti fèsì lé lórí. Ní Bọ̀dé George wá sọ wípé rárá o, agbègbè náà máa ṣòro bí èwe. Ó ní pé àgbègbè léyìí gbọ́mi sí omi òtún ilé tó ṣẹlẹ̀ láàrin yìí, ẹ ṣe kí ni, ẹ lọ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ẹ lọ forí korí, ẹ lọ fi kùlùkùn, ẹ lọ fọwọ́sowọ́pọ̀ kẹrù wípé ìpinnu ń ṣe kí ni ìpinnu yín papọ̀. Ó ní eléyìí náà ní ìlọsíwájú ló lè fi dé bá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Àgbà kí ń wà lọ́jà kórè ọmọ tuntun wọ́ lọ́wọ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ó yá, èyí náà ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti kọlu àwọn Fúlàní o ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní àwọn márùn-ún tí wọ́n jẹ́ ọ̀dọ́ Fúlàní ni wọ́n máa kọlù ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ará bíi ni wọ́n ń bọ̀ láti ibì kan tí wọ́n ti fẹ́ rẹpo wọn níbi epo náà ni wọ́n ti fún wọn ní àkámọ́ tí wọ́n sì rọ̀jò ìbọn lé wọn lórí. Wọn ní kódà ẹ̀mí wọn ò bá bá lọ lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ Magban àwọn ti Fúlàní nìyẹn wípé gómìnà ìpínlẹ̀ Plateau, ẹ̀yin ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ Plateau, ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí o, kí a má bàa fi ìkanra dá padà fún àwọn ará ìlú. Tí Fúlàní bá dé, ẹ sọ pé àwa Fúlàní dé, ẹ wò èyí tí wọ́n ṣe fún wa yìí, wọ́n fi ń kọlù wá ní o, wọ́n dẹ̀ fi ń tọ́ wa níjà ní. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ fún àjọ Magban, Alhaji Ibrahim Yusuf, ṣe ti sọ di mímọ̀ lórí bí wọ́n ṣe kọlù àwọn Fúlàní márùn-ún ní ìpínlẹ̀ náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmóló. Ẹ mọ̀ pé bóyá nǹkan kan ti wà nílẹ̀ jẹ́ kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kò ṣẹlẹ̀ síbẹ̀síbẹ̀ náà. Kí ni ẹ rí sí gbogbo ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wò ó, àfikọ́ náà bá máa ṣọ́ wa ni wọ́n ní pé àwọn oníròyìn 11 nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó ló ti ṣẹlẹ̀ sí o, ni wọ́n ti kí ni wọ́n ti ní farapa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó. Wọ́n wá sọ dímọ̀ ìgbésẹ̀ wá nínú àwọn 11 yìí, àwọn méje náà lọ sì gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọra lójú ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, táwọn mẹ́rin tó kù tí wọ́n sì farapa yánnayànna. Wọ́n ní pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nípínlẹ̀ Gombe nígbà tí wọ́n lọ bá akẹgbẹ́ wọn kan, wọ́n lọ bá ṣayẹyẹ ètò ayẹyẹ ìgbéyàwó. Wọ́n nígbà tí wọ́n wá padà bọ̀ wá sílé, wọ́n ní ìgbà náà ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Àfikọ́ náà ń bá kó máa dáàbò rẹ̀ bò wá ní.
Àmín, àbí kí Ọlọ́run ọba kó máa fi àánú, kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa ní gbogbo ibi tí a bá ń lọ. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹnìkan ṣe ṣekú pa àbúrò rẹ̀ lórí owó 4,000, 4,000 naira. Ó ní òun ò mọ̀ọ́mọ̀, ìbọn tóun fẹ́ fi halẹ̀ mọ́ ló ṣèṣì ṣe bẹ́ẹ̀ ló gbàbọ̀dè mọ́ òun lọ́wọ́ tó fi di wípé ó gba ẹ̀mí lẹ́nu àbúrò rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ni ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ní gbogbo ẹ̀ pátápátá ó ti dé àgọ́ ọlọ́pàá o, wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá ẹni tí ó jẹ̀bi ẹ̀sùn yìí, wọ́n ti fi ń wá lẹ́nu wò tí iṣẹ́ ìwádìí sì ń lọ sí iwájú. Wọn ní tí wọ́n bá parí gbogbo ẹ̀ pátápátá, wọn yóò mójú ẹni yìí bá ilé ẹjọ́ wípé a èyí tó ṣe yìí ó lágbára púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ inú bíbí yìí ó lágbára púpọ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣe kíni, èèyàn gbọ́dọ̀ máa fi gbogbo ẹ̀ fi ṣe ìbínú. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ níbo là ń lọ báyìí? Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí làwọn rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ohun tí a bá jìjọ wò gígùn ní gan, ó yá jẹ́ àmàlọ́lé wa.
Ó ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfin àfúnni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní rí lédè yìí láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di. Ẹ má wá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ọtí ẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi ti yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ má gbàgbé nípa àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí. Ọ̀rọ̀ Anthony Joshua náà ló ṣì wà nílẹ̀ lásìkò yìí, ẹni tó ti fi gbà kan rí jẹ́ ògo àgbáyé. Tá máa sọ̀rọ̀ nípa àwọn abẹ̀ṣẹ́kù bí òjò Peter Obo, òun ni ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ Anthony Joshua láti máa gbàdúrà fún Anthony Joshua lásìkò yìí látàrí bó ṣe farapa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó wáyé ní àná òde yìí. Wọ́n ní ẹni yìí tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ló ní ìjàmbá ọkọ̀ ní agbègbè Makun ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi àtẹ̀jáde náà ránṣẹ́ ní ẹni yìí wá sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká máa gbàdúrà fún Anthony Joshua lásìkò yìí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe mú ẹ̀mí ènìyàn méjì lọ. Wọ́n ní Anthony Joshua ló ti di wípé ara rẹ̀ ti ń padà bọ̀ sí ipò síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká máa fi àdúrà ràn án lọ́wọ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Eléyìí náà kò tún dùn mọ́ wa nínú. Wọn ní ẹni tí ń ṣe ẹ̀gbọ́n Chiamaka Nnadozie, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀gbọ́n rẹ̀ náà ti jáde kúrò láyé ní ọjọ́ Ajé àná. Ẹni yìí tí ó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ níbi tó ti fi àwòrán ibi tí ẹ̀gbọ́n rẹ̀ ti ń gbé àmì ẹ̀yẹ tó gbà kẹ́yìn ẹ̀dá ní ìbẹ̀rù tí wàá sọ ló sọ oríṣiríṣi ọ̀rọ̀ àpèjúwe nípa ẹ̀gbọ́n rẹ̀, bí ó ṣe ní ọkàn tí ó da, gbogbo ẹ̀rín, gbogbo ohun tí wọ́n ti jọ ṣe papọ̀ ní ìgbà tó wà láyé. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó bí mo ṣe rí rèé. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wá ṣẹlẹ̀ ní àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn mọ̀lẹ́bí ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Chiamaka Nnadozie, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lórílẹ̀‐èdè Nàìjíríà Michelle Alozie, òun náà kọ́ tiẹ̀, ó ní kí Ọlọ́run wà pẹ̀lú Chiamaka àti mọ̀lẹ́bí rẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rẹ́ rẹ̀, àrí àwọn èèyàn bíi Rasheedat Ajibade, àrí àwọn èèyàn tí wọ́n súnmọ́ Chiamaka Nnadozie tí wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí látàrí ẹ̀gbọ́n rẹ̀ tí ó pàdánù. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje tí yóò máa wáyé ní òní. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje AFCON, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ló ti sọ dímọ̀ pé ó ṣeéṣe o kí òun tún ṣe àyípadà ráńpẹ́ sí àwọn agbábọ́ọ̀lù tí òun fẹ́ lò lónìí tí a bá ń sọ̀rọ̀ nípa ìdíje ti AFCON gẹ́gẹ́ bí yóò ṣe máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé ní aago 5 òní làwọn máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Uganda gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn èyí tí a fi máa tẹ̀síwájú níbi ìdíje náà. Eric Chelle, ẹni tí ó ti wá ń sọ dímọ̀ pé ẹ mo ti gbọ́ bẹ́yìn aráàlú, bẹ́yìn olólùfẹ́ wa ṣe ń sọ pé àsìkò rèé láti ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Ó ṣeé ṣe o kí òun gbọ́ sí lẹ́nu láti yí àwọn agbábọ́ọ̀lù kan padà kúrò ní ipò tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí òun sì ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Kí lẹ rí sí eléyìí? Ẹ̀yin náà ẹ Ti gbọ́, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yá o, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn orílẹ̀-èdè márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti já kúrò níbi ìdíje AFCON, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí: Botswana, Equatorial Guinea, Gabon, Zimbabwe, Zambia àti Comoros. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti dágbére fún ìdíje AFCON tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Morocco. Bẹ́ẹ̀ náà ni a ti rí àwọn orílẹ̀-èdè bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti pèrègede sí ìpele tó kàn yẹn, round of 16: Algeria, Mali, Morocco, Nigeria, South Africa àti orílẹ̀-èdè Egypt, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa sún lọ sí ilẹ̀ òkèèrè, níbi tí Cristiano Ronaldo ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣeéṣe kí òun padà lọ sí ilẹ̀ òkèèrè láti lọ máa tẹ̀síwájú nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn. Ẹ má gbàgbé, ẹni tó ti fi ìgbà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Ballon d'Or ló gba góòlù méjì wọlé ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ronaldo, ẹni tí ó lo ọdún 2 ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó tún lo àwọn sáà kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Sporting Lisbon àti Real Madrid, ni ó ti wá ń yànnà ọ̀rọ̀ pé ẹ wò ó, ẹ̀mí fẹ́ máa gba ife ẹ̀yẹ lọ ní, ó sì lè gbé mi lọ sí ilẹ̀ òkèèrè. Eléyìí ló fi fún àwọn èèyàn ní ìrètí pé ó ṣeé ṣe o kó máa bọ̀ ní ilẹ̀ òkèèrè ní sáà tí ń bọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Cristiano Ronaldo, ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti Liverpool, ìyẹn Dean Saunders. Òun ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé kí wọ́n lọ ra N'Golo Kante tí wọ́n bá fẹ́ gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Ó rọ Pep Guardiola wípé agbábọ́ọ̀lù yìí ó máa bá wọn di ọwọ́ àárín yẹn mú dáadáa tí wọ́n bá rí i pé àwọn fẹ́ figagbága nítòótọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹni yìí tí ó sọ di mímọ̀ wípé ẹni N'Golo Kante tó wà lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad lórílẹ̀‐èdè Saudi Arabia ní àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ ipò ní àìpẹ́ yìí. Bí ó tó tẹnubọ ipò, kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kí wọ́n ṣe àmúlò àǹfààní náà, kí wọ́n sì rà á láti wá bá wọn di ọwọ́ àárín yẹn mú, kí wọ́n lè sọ ọ́ di mọ̀ pé àwọn fẹ́ gba ife ẹ̀yẹ o English Premier League. Má gbàgbé pé àmì 2 ni wọ́n fi ń tọ́ Manchester Arsenal ní ẹ̀yìn lórí ìdíje lórí tábìlì ìdíje EPL. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tí wọ́n tún gbà wọ́n wípé lọ gbé N'Golo Kante o láti bá yín ro àárín yẹn lágbára. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí a máa mú wá sí ti gbọ̀nyìn ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewò ní bàjẹ́ níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ọ̀kẹ́ ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.